Tó ẹ jẹ́ ká máa tún sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé a tún ti dé o. Tí n bá sọ fún yín pé a tún ti dé, DJ Babs, ẹ sọ fún yín pé a tún ti dé.
A tún ti dé o.
A tún ti dé o.
A tún ti dé o.
Tẹ́ ẹ bá ń gbọ́ kogo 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 kogo, ẹ filẹ̀, a tún ti gbé dé o.
Bẹ́ẹ̀ ni o.
Kí ni nǹkan tá a tún gbé dé? Kí ló ṣẹlẹ̀?
Ara ọ̀tọ̀ ni.
Àwọn nǹkan kan mọ̀ tó ṣẹlẹ̀ tẹ́ pé kò fẹ́ yé mi mọ́ báyìí o. Wọ́n ní ìyá DJ DJ Slash, wọ́n ní màmá yẹn náà tó gbé àwọn àṣírí kan jáde.
DJ Slash. Bẹ́ẹ̀ni.
Àṣírí tí màmá yẹn tó sọ yìí, ọ̀rọ̀ yìí tí a fẹ́ di nǹkan tẹ́ pé ó tiẹ̀ wá fẹ́ tojú sú mi báyìí. Ṣùgbọ́n kinní kan tí mo mọ̀ ni pé ẹ farabalẹ̀, àwọn voice kan bẹ tá a fẹ́ fún yín. Àwọn àlàyé ọ̀rọ̀ kan bẹ. Ìyá DJ Slash. Slash.
Slash.
Ìyá ẹ̀, màmá yẹn náà sọ àwọn kankan o. Mo gbọ́rọ̀ yẹn, ó dẹ̀ bà mí lẹ́rù, ṣùgbọ́n torí pọ̀rọ̀ yẹn ti wà ń ta, ó ti wà ń ta, ó ti wà ń ta, ó ti wà ń ta tẹ́lẹ̀, ṣùgbọ́n fáfàní gbogbo àwọn tó bá yẹ pé wọ́n tí ì rí òun la ṣe rò pé ká gbé wá, ká jẹ́ kẹ́ ẹ gbọ́. Gbígbọ́ tẹ́ ẹ bá gbọ́, òun la máa fi jẹ́ kẹ́ ẹ mọ ojú wo lẹ tún máa tó fi wo ibi tí nǹkan dé dúró.
Bẹ́ẹ̀ ni o.
Tó ẹ kú lé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ dẹ̀ kú etí gbọ́, ẹ kú bí ọ̀rọ̀ wa ò ṣe sú yín, kẹ́ ẹ dẹ̀ kú bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Tó Quadri Hamzat òun ló kọ mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tí n bá ti yọjú sórí ètò báyìí, current affairs, bẹ́ẹ̀ bá rí DJ Babs, ẹ rà yí bọ̀bọ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí DJ Babs ló wà ń bẹ̀. Now, ọ̀rọ̀ tí ìyá DJ Slash tán náà tó sọ àtàwọn nǹkan míì ti pé ọ̀dọ́ ara àwọn tó láwọn ò gbàgbọ́, adẹ̀rẹ̀ àwọn tó sọ pé confirm lọ̀rọ̀ yẹn, adẹ̀rẹ̀ àwọn tó sọ pé irọ́ ni ìyá yẹn ń pa. Bẹ́ẹ̀ làwọn yẹn sọ pé àà, báwo ni ìyá yẹn á ṣe máa parọ́, wọn ṣe parọ́ mẹ́lòmíì.
Mẹ́lòmíì.
Tó àtúnika tún ṣe lójú. Tí ọ̀rọ̀ bá ń gbóná, òun lèyẹn máa ń sọ pé ẹ jẹ́ àfọgbà yẹn ga, ẹ jẹ́ á sọ̀rọ̀ yẹn ká jẹ́ kó yé gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jẹ́ kẹ́ ẹ mọ bí gbogbo ẹ ṣe ń lọ nígboro ayé. Tó DJ Babs, ẹ kí àwọn ará lè.
Ẹ a kí yín pé ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá, ìṣálẹ́ ni, ìṣàárọ̀ ni, ìṣe ọ̀sán ló ń bá yín ni. A kí yín, a kí yín. Ẹ adẹ̀kú ẹ adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú fẹ́ tẹ́ fi ń hàn wá ní gbogbo ìgbà tá a bá ti dé. Ẹ tá a dúpẹ́ pé ẹ̀ ń tẹ́wọ́ gbà wá. Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ ṣe rí issue tó wà ńlẹ̀ yìí, issue tó jẹ́ pé ó gbé nǹkan mì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé wọ́n ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú. Àwa náà bá dẹ̀ ṣe ń rí àwọn ọ̀rọ̀ yẹn náà la ní ká máa fi tó yín létí torí ẹ̀yin tiwa, torí à ń jẹ́ kẹ́ máa mọ̀ wípé àwọn kan wà lórí ìkànnì yìí tó jẹ́ wípé tí wọn ò bá tí ì gbọ́ lọ́dọ̀ tiwa, wọn ò tí ì believe pé confam ni.
Jáde.
Then báwa náà bá ṣe ń gbọ́ from reliable source, àwa náà ń ṣe Friday la ṣe ń tètè jíṣẹ́ fún yín wípé a ti gbọ́ nǹkan báyìí lórí ọ̀rọ̀ tó dẹ̀ ń lọ yìí náà ni, lórí current affairs náà ni.
La máa tètè jíṣẹ́ fún yín pé tó, a tún ti gbọ́ nǹkan báyìí o.
Ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín àti gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti máa ń gbọ́ lórí channel wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ṣe rí ìdí tá a fi máa wá pa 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 pa, òun ni pé tí ìṣẹ̀lẹ̀ kan bá ti ṣẹlẹ̀, bumper to bumper la máa fi follow ẹ̀. Tá a bá ti gbọ́ nǹkan kan immediately báyìí, a tún máa sọ fún yín pé tó sà, a tún ti gbọ́ nǹkan kan o. Tá a bá tún ti rí nǹkan kan gbà, àjẹkẹ́ mọ̀ pé sà, a tún ti rí nǹkan kan o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a tún kí n pé ẹ tó káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ ìyá tó bí DJ Slash, màmá yẹn tú àwọn àṣírí kan jáde. Àṣírí tán tú yẹn, in fact, ìyẹn tún tẹ bá gbọ́ pé ìyẹn tún mi gbòòrò títì. Ó tún mi gbòòrò títì, mi ní parọ́ fún yín. Màmá yẹn sọ̀rọ̀ dé àárín kan, ẹni tó bá jẹ́ abiyamọ, ẹ̀rù máa fẹ́ ba onítọ̀hún. Now, DJ Babs, nǹkan tá a máa ṣe ni pé kó tó di pa máa play kíní yẹn fáwọn èèyàn, mo fẹ́ kí ìpolówó ọjà tó fẹ́ sáré lọ ìṣẹ́jú kan ni.
Bàbá.
Ẹ̀yìn yẹn wa, mo polówó bàbá kan fún yín, bàbá Ẹlẹ́yọ, ìlú Ọ̀yọ́ ni wọ́n wà. Àwọn ní igbákejì ààrẹ Àgbẹ̀kọ̀yà. Wọ́n jẹ́ àwọn tó yẹ pé wọ́n mọ̀ nípa tìbílẹ̀, babaláwo tó gbówó ni wọ́n. Tá bá rí ẹnikẹ́ni tó ní ìṣòro kan tàbí ìṣòro míì, abẹ́ ní nǹkan kan tó ń dùn yín lọ́kàn, abẹ́ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ yẹ̀wò nípa ọ̀rọ̀ láìfù yín, àbò ní àwọn ẹ̀yin lẹ́mọ̀ ìṣòro. Bí mo ṣe wà, èmi ni mo mọ nǹkan tí mò ń face. Oníkálukú ló mọ ìṣòro tó ń dojúkọ. Ṣùgbọ́n bàbá yìí, wọ́n ní ká sọ fún èèyàn 50 sí 100 pé tẹ́ ẹ bá fẹ́ yẹ ọ̀rọ̀ ara yín wò, tẹ́ ẹ dẹ̀ fẹ́ solution sí, kí ni problem tẹ́ ẹ ń face, ṣé lórí ọkọ ni, àbí lórí aya, àbí lórí iṣẹ́, àbí lórí ìwé ìgbélú, àbí lórí àìsàn, gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ àrùn tàbí nǹkan tó bá ti ń ṣe yín, wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fọkàn balẹ̀. Bàbá Ẹlẹ́yọ tìlú Ọ̀yọ́, wọ́n ní kẹ́ ẹ pe àwọn. Wọ́n lè yan 50 sí 100 tó bá pe àwọn, àwọn ò tiẹ̀ ní gbowó lọ yín. Àwọn á bá yín ṣe àyẹ̀wò. Tán bá tí wọ́n bá yín ṣe àyẹ̀wò yẹn tán, Ẹ wá bí wọ́n léèrè pé kí lọ́nà àbáyọ, wọ́n á wá báyìí sọ fún pé nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe, ọ̀rọ̀ rẹ̀ ò dẹ̀ ní rí bákan náà mọ́. Ẹ jẹ́ ká fẹnu ara wọn pé nọ́mbà wọn fún yín. Tẹ́ bá ti gbọ́ nọ́mbà yẹn tán, á wà tẹ̀ wájú. Ọ̀rọ̀ yá DJ Splash, ọ̀rọ̀ yẹn ṣẹ̀ jáde ni o, kì í ṣe lè tẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀ yẹn o. Bó tẹ́ jẹ́ kí bàbá yìí pe nọ́mbà wọn fúnra ara wọn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ wọn, ìṣẹ́jú kan náà ni. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ̀ ọjà, àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ, má fira rẹ ṣeré. Pe nọ́mbà mi jọgbọ́, pé má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú òní tì yín, ojú àsákì rí bí ojú àwòdì kí rọrùn, ojú yín ò ní.
Tó ẹ̀yin yàn, ẹ pé bàbá kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn nǹkan tẹ́ bá fẹ́. Nọ́mbà wọn náà ti pè yẹn. Tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ lè rewind ní program sẹ́yìn díẹ̀. Ṣó ti yẹn tó, DJ Babs J?
Bàbá.
Now, ẹ jẹ́ ká lọ lórí nǹkan tá a gbé wá, ká má dá àwọn èèyàn jókòó. Kí làlàyé tẹ́lẹ̀ fẹ́ ṣe, tẹ́lẹ̀ fẹ́ káwọn èèyàn ó mọ̀ lórí ọ̀rọ̀ tí ìyá DJ Splash sọ yẹn?
Ẹ ṣe, olóòtú. Ṣẹ́rí, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí gbogbo issue ti ṣẹlẹ̀, àwọn èèyàn tẹ́lẹ̀ wọ́n ò mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Wọ́n kàn ń believe pé ah, wọ́n ń parọ́ mọ́ Naira Marley ni, wọ́n ń ṣe kinní kan ni, wọ́n ń ṣe gbá ni, Sam Larry ò mọ nǹkan kan, ẹ̀ igbá kan àwo kan. Àwọn kan wà tó sì ń defend wọn, but nísìn tí ẹ̀kọ́ ti ń fojú múmu hàn fáwọn èèyàn wípé lóòótọ́ ni àwọn people yìí wọ́n maltreat àwọn tí wọ́n ń sign sí under record label wọn, kì í ṣe pé ìbanilórúkọ jẹ́.
Ok, ẹ ṣá o.
Àwọn kan sọ wípé ìbanilórúkọ jẹ́ ni, ìbanilórúkọ jẹ́ ni, but àwọn kan ló ń ṣiṣẹ́ nínú ilé wọn, àwọn kan ló ń ṣiṣẹ́ under record label wọn. Fún àǹfààní àwọn tí wọn ò mọ DJ Splash, DJ Splash jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ́mọdékùnrin kan tó jẹ́ DJ lòun náà ń ṣe. Ó lọ fún DJ competition. Anybody tí ó bá fẹ́ wò, ẹ lè lọ Google ẹ̀, kẹ́ check ẹ̀. Òun ló gbégbá orókè nígbà tí wọ́n ṣe DJ competition ní under DJ Consequence. Lára àwọn àgbà ọ̀jẹ̀ DJ ní Nàìjíríà tó jẹ́ pé òun ló gbégbá orókè. Wọ́n dẹ̀ ń gbé lọ shows káàkiri tó jẹ́ wípé wọ́n jẹ́ kí wọ́n á mọ̀ pé òun ló ń top ńgbà yẹn. Ìgbà yẹn ni ìyá ni Naira Marley come across ẹ̀ lọ́dọ̀ Zlatan ìgbà yẹn.
Ìyẹn ẹ Naira Marley.
Naira Marley.
Ó come across sí DJ Splash.
Lọ́dọ̀ Zlatan.
Lọ́dọ̀ Zlatan.
Zlatan. So from there, ó lóun náà fẹ́ máa kó wá s'under record label òun and all those things. Ó lọ rí ìyá ẹ̀, ó bá yẹ sọ̀rọ̀, ó ṣe gbogbo ẹ̀, wọ́n accept, but not knowing pé wọ́n ní nǹkan tó ń fi àwọn ọmọ yìí tó ń fi wọ́n ṣe.
Pé wọ́n ní nǹkan tó ń fi wọ́n ṣe.
Wọ́n ní nǹkan tí wọ́n ń fi àwọn ọmọ yìí ṣe tó jẹ́ wípé wọ́n ti like wọ́n máa ń put fear sínú wọn pé wọn ò gbúdọ̀ sọ. Pẹ̀lú àwọn formation tí a gbọ́ tá a dẹ̀ sì máa play fún yín, ibẹ̀ ni mo ti mọ̀ wípé Naira Marley, ẹ̀sùn tó fi kàn kì í ṣe lọ́dọ̀ tèmi o, kò tí jẹ̀bi ẹ̀sùn apààyàn o.
Ẹ tí sọ pé wọ́n jẹ̀bi ẹ̀sùn apààyàn.
But maltreating yẹn l'under record label.
Ok, ẹ lè sọ̀rọ̀ nípa pé bóyá ó maltreat.
Ó maltreat wọn.
Ẹ tí lè fẹ̀sùn apààyàn Ṣùgbọ́n ìtẹ́ sọ ni pé nípa ti pé kán maltreat ọmọ yẹn.
Mi rọ mi tí lè fẹ̀sùn apààyàn kan. Kọ́ maltreat èèyàn because ìwọ ẹjọ́ wà under contract ni, under record, ìwọ ni head, ìwọ ló ní record label yẹn.
So ó ti ní àwọn nǹkan tó jẹ́ wípé ó ti sọ pé ó máa provide fún wọn. Ó ti láwọn nǹkan tó sọ pé ó máa ṣe fún wọn.
Tó dàbí àdéhùn tí wọ́n ti jọ ṣe.
tó dàbí àdéhùn. But at the end of the day, ó máa ṣe díẹ̀. Ire tó wá ń ṣe ẹ̀, ibi tó ń ṣe ó pọ̀ ju ire tó ń ṣe lọ. Because tẹ bá wo under like àwọn upcoming artists, tírú Naira Marley yẹn bá wá bá wọn pé òun fẹ́ fún wọn sí record label, Ìdùnnú àtayọ̀ ni.
Ó máa sáré wá. Ah, ah, ó máa sáré wá kíákíá kíákíá ni pé ẹ náírà pè mí, ah, àfikún tètè yá lọ bá o.
Ìdùnnú àtayọ̀ ni. Kìdẹ́ ṣòun nìkan ló máa kọ́kọ́ ṣe. The life of Wizkid, àti rí tó sign ní ọmọ kékeré live on concert. Ọmọ yẹn ó wá pẹ̀lú àwọn brother ẹ̀ kan ní sí concert Wizkid. Ọmọ yẹn ṣàjà ràìnràìn, ó gorí stage, ó dẹ̀ sọ.
Wizkid ṣe concert?
Ẹ bẹ́ẹ̀ ni, lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ jà ràìnràìn, ó lọ sórí, ó dé orí stage, ó ní kí ló fẹ́? Ó ní òun lè rap. Wizkid dẹ̀ ní ó dà, òun fún ẹ láàyè. Ó dẹ̀ rap. Ó dẹ̀ Wizkid dẹ̀ rí pé kíní lórí ibẹ̀, lórí stage ńbẹ̀ ni Wizkid dẹ̀ sọ pé òun ti sign ẹ̀ instantly.
Pé ká sign yẹn ń ṣe nǹkan tó jọjú.
Kì í ṣe nǹkan tó jọjú.
Wọ́n ṣe máa sign
Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sign èèyàn tábà ní pé bóyá nǹkan tó wà so special kan ni. Ìwọ lórí talent ẹni yẹn tó dẹ̀ wọ́n gbó máa da fún record label ẹ tó dẹ̀ lọ fún bọ̀, kí wá lóde tó ń máa treat wọn, tó jẹ́ pé ibi tó ń ṣe fún wọn ó pọ̀ ju re tó ń ṣe lọ.
Kí lẹ wá rí tẹ́ fi sọ pé nípa maltreat yẹn gan fẹ́ẹ́ rí pé ó fẹ́ẹ́ dàbí òótọ́?
Ẹ sẹ́rí, kì í ṣe òun, kì í ṣe Mohbad nìkan ló maltreat.
Ẹ ṣá o.
Wọ́n maltreat DJ Splash. Àwọn ẹlòmíì tó ti wà l'under record label yẹn tó ti sá kúrò, tó jẹ́ pé àgbórúkọ wọn, because nígbà tí wọ́n jáde ńgbà yẹn, mo rántí wípé wọ́n pọ̀ tí wọ́n jáde l'under record label yẹn. But later, àrà wọn kan mọ́. Àárí àwọn kan mọ́. So later làwọn àṣírí yìí ṣẹ̀ṣẹ̀ ń jáde, làwọn boys yẹn ṣẹ̀ṣẹ̀ ń jáde, reason táwọn fi ń sá kúrò, tó jẹ́ pé ẹlòmíì gan ò lè show face.
Kò ní lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀. Ní ti DJ Splash yẹn, wọ́n fẹ́ lé kì í ṣe wọ́n ya bí ìgbà tó ya ọmọ yẹn ń wèrè.
Ìyẹn ti DJ Splash.
Bẹ́ẹ̀ ni.
Wèrè bíi báwo? Báwo ló kí lè rí tẹ̀sí bẹ́ẹ̀?
Nítorí nígbà tí yẹ ẹ̀ ṣàlàyé gbogbo bó ṣe ń behave, tí kì í dẹ̀ ń ṣe bó ṣe, ẹ ti mọ̀ pé téèyàn bá fẹ́ lọ sí competition, kò sí ni ẹni tọ́pọ̀lọ ẹ̀ pé, tí gbogbo ẹ̀ pé ló máa lọ competition náà.
Bẹ́ẹ̀ ni. Tó Ẹni tó rí ẹ̀ ò pé ò lè lọ competition.
Láéláé.
Bẹ́ẹ̀ ni.
Tábà ní bóyá ó ní ìwà gọ́ngọ̀gọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kásẹ̀ sọ pé ó ní ìwà gọ́ngọ̀gọ̀ débi wípé ó tún gbé first nínú competition yẹn.
níbi
Ibẹ̀ náà dẹ̀ ni Naira Marley náà ló ti rí, ló ti discover talent ẹ̀.
ló ti discover ẹ̀.
Tó bá ní gọ́ngọ̀gàn, kò ní ṣe ògbélé.
So DJ Splash òun è kọrin?
Òun ò kọrin, DJ ni.
Lòun, ok. Nítorí bá dẹ̀ fi láwọn fẹ́ sign ẹ̀ fún DJ.
DJ.
Ó mì pé ó good gan nìyẹn.
Definitely òun ni record label DJ yẹn.
Ok. Mo ń gbádùn.
Wọ́n lọ shows, òun ló máa lọ play fún wọn and all those things. So tó wá di wípé ìgbà tọ́mọ yẹn máa fi padà sílé, tó máa fi lọ mọ́mọ yẹn kúrò níbi tó wà lọ́dọ̀ Naira Marley, ọmọ yẹn ti dìdàkudà.
Nígbà tó fi máa kúrò lọ́dọ̀ Naira Marley.
Tó fi máa Bẹ́ẹ̀ ni.
Ìdàkudà báwo?
Ó ti dìdàkudà débi wípé ìyá ẹ̀ ní gbogbo nǹkan tí kò ń ṣe tẹ́lẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ṣe, débi wípé bíi kókò book Uber, kó dẹ̀ jáde lọ. Kò níbi kankan tó ń lọ o, á gbé wọn rìn káàkiri, á dẹ̀ padà sílé, á ní kí mummy òun sanwó.
Ah, ìyá tó jẹ́ pé bóyá kò dẹ̀ sówó lọ́wọ́ Ah, ìyẹn le díẹ̀.
Kò dẹ̀ sówó lọ́wọ́ ẹ̀. Àmọ́ kó má dàbí ìgbà tó jẹ́ wípé à ń sọ àsọdùn, màá fẹ́ ká play voice yẹn.
Ó yá, ẹ pé ká kúkú play fáwọn Torí mo rí pé tẹ́ sọ fún mi gan tẹ́lẹ̀ ni pé lórí ètò ẹ fẹ́ play voice kan fáwọn èèyàn o.
Bẹ́ẹ̀ ni, because mo ti ṣèwádìí lórí ẹ̀.
Àlàyé tẹ́ tó wá kọ́kọ́ ń ṣe lọ́wọ́ ń yà mí lẹ́nu pé ah, ṣé pọ̀rọ̀ ìkẹnu tó wà
Ẹ ṣe mọ̀ pé àwọn ẹlòmíì wọn ò mọ history DJ Splash, à ń láti jẹ́ kó mọ èèyàn tó jẹ́, kó má dàbí ìgbà tó yẹ pé a kò lọ ń wú èèyàn kan jáde. Àmọ́ pẹ̀lú eléyìí, ẹ jẹ́ ká gbọ́ ntí ìyá DJ Splash sọ.
Ká gbọ́. Ẹ jẹ́ á máa gbọ́ lẹ́yìn kọ̀ọ̀kan gbà yẹn.
Hello, this lover. Èmi ni. Hello, this lover. Èmi ni ìyá DJ Splash táwọn èèyàn mọ̀ sí Matthew Adéròjú, táwọn èèyàn mọ̀ sí DJ Splash. Fún gbogbo ọmọ Nàìjíríà gbà mí láti 2021. Ọ̀dọ̀ DJ Sí kọ́nsì àbí kọ́nsì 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 Náà ni o ló lọ ló ti wí nígbà yẹn o.
Consequence.
Tó dẹ̀ fún un lówó, wọ́n fún un ní 100,000 cash nígbà yẹn. So gbogbo wọn náà dẹ̀ like ẹgbà ọmọ yìí pé ó good. So true yẹn, gbogbo wọn kódà wọ́n fún ní play káàkiri, wọ́n fún ní ẹ̀yìn Èkó show ní Lẹ́kì, wọ́n sàn gbé ọmọ yìí káàkiri, wọ́n fún ní show káàkiri ńgbà yẹn tí ẹ̀gbọ́n máa ń tẹ̀lé káàkiri. Ọ̀dọ̀ Zlatan ní DJ ní náírà ti pàdé ẹ̀ o. Náà bá ṣàlàyé fún gbà ọmọ yìí ló sì wà ní kíní bó ṣe meet pẹ̀lú ẹ̀ nìyẹn o.
Zlatan tẹ̀sán lẹ́ẹ̀kan.
Kódà fídíò tó ń jọ ṣe nígbà yẹn ó wà tá a tún lè send tó ń jọ jó. Ó ní wàhùwà, ó lọ́mọ yìí good gan o. Ló bá sábà ìgbà tọmọ mi dẹ̀ dé ló dẹ̀ ṣàlàyé fún mi pé ẹnìkan náírà mi ò kú mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ ṣe fídíò kọ̀ pẹ̀lú mi lọ́ní mọ́mì, ó ní ẹjọ́ ẹyọ̀ ọ̀dọ́ ọmọ yìí fóun ẹyọ̀ ọ̀dẹ́ mi náà, ọmọ yìí fẹ́ wọ school ni, iṣẹ́ tó kọ́ mu tó bá ti ń ṣiṣẹ́, torí daddy wọn ti kú, èmi nìkan náà ni mò ń dá gbé, ni mò ń dá fà. Mo ní iṣẹ́ tó kọ́ tó bá ti ń ṣiṣẹ́ dé, mo fẹ́ kọ́ ọmọ yìí wọ school ni, torí ó good gan. Àwọn onímọ̀mí ó ní kí n má worry o, ó ní gbogbo school tó fẹ́ lọ ló máa rán nǹkan nǹkan. Ó ní sọ̀rọ̀ fẹ́ kó máa bọ̀ wá sí ọ̀dọ̀ òun. By the time tó máa di pé ó máa lọ sọ́dọ̀ ẹ̀, tó bá yọ bá dọ̀dọ̀ ẹ̀ ló di pé mi ìbá rọ́mọ mi pè mọ́. Tá a bá pe nọ́mbà àní rí i pé kí n tó get ó pẹ́. Ìgbà tí mo get ẹ̀ dẹ̀ wọ́n pé Lẹ́kí tí wọ́n wà, tẹ́ ẹ̀ bá pè wọ́n ẹ̀ lè rí bí wọlé. Màmá pọ̀ mi, báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ? Ó ní mọ̀ mi kò sí problem gbò tí ìyàwó tó ń béèrè owó lọ́wọ́ mi, máa bọ̀ wálẹ̀ bọ́rí o, bí ò bá ṣe nǹkan kan fún ẹ, máa bọ̀. Láti bẹ́ẹ̀ ló sá di pé òun àti ẹ̀ wọ́n sá jọ ń kiri káàkiri níbo. Ohun tí mo sáré lẹ́yìn ìgbà yẹn ni lọmọ mi bá pè mí lọ́jọ́ kan, ló ní mummy mi, ẹ wá mú mi o, ẹ wá mú mi, nǹkan kan ṣe mí lọ́jọ́ yẹn. Àbúrò náírà yẹn ọjọ́ yẹn ó bímọ, ìyàwó ẹ̀ bímọ, àbúrò ọkùnrin yẹn ọjọ́ ní mi.
Ó ní kí mummy wá mú òun.
Mọ tó ń ṣe mí o, ẹ nǹkan kan ní à kí ló ń ṣe à? Ó ní ẹ sá máa wò ó, ní anybody, à ẹ má trust anybody o, àti náírà àti bọ́, ẹ má trust ẹni ẹ bá ti rí ni ẹ máa mú. Ta ni mo wá ní, ta ni mo mọ̀? Mo ní à báwo ló ṣe ń ṣe ẹ́? À ó ní ẹ sá wàá mú òun. Nígbà tí wọ́n ta fi máa dé Lẹ́kí níbi alẹ́, àsábà ní street kan, mi ò tiẹ̀ mọ̀ street yẹn, àti bá níta, àmọ́ lé náírà, àmọ́ bí kan bá a ṣe gbé DJ Splash wá sílé nìyẹn o. Láti gbà yẹn wàhálà yìí pọ̀.
Wọ́n làwọn gbé wálé.
Hospital, gbogbo òwe hospital ló wà lọ́wọ́ mi. Agídí ni ló fi ń gbà ń gbọ̀yà. Ó ní tó wọn bá rí náírà wọn ò lè gbóògùn. Mo bá ń pe gbogbo àwọn ṣùgbọ́n mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ọmọ ètò wọn ò gbé call o. Gbọ̀yà.
Ṣé ń gbọ́ o?
Ìgbà tó rí pé mo mú nọ́mbà lórí fóònù ẹ̀, bọ́mọ mi ṣe yọ SIM nìyẹn, ló bá mú SIM lọ́ta, ló bá lọ fòkúta gùn, ló bá kán SIM. Ah, nígbà ó mú fóònù ó là á mọ́lẹ̀. Gbogbo treatment tó ń sá fún ní hospital náà, nígbà tá a tiẹ̀ wá ṣe treatment hospital yẹn tán, lábàtún lọ́wọ́ bá lọ́mọ mi lose memory ni ó máa wò báyìí, kò dá mi mọ̀. Á ló wọn mọ̀ mí, kò má búrò, kò mọ nǹkan kan, kò síbi ẹni tó.
Ẹ̀rìn kí n lè bá a tàn mọ́lẹ̀ sí àárín yẹn.
Ó yẹ ìtànmọ́lẹ̀ bí orúkọ ìmọ́lẹ̀.
The same thing tó ṣẹlẹ̀ sí Mohbad, ó n tó ṣe fún bọ̀bọ̀ yìí, wọ́n ṣe the same thing fún Mohbad náà, torí tá a bá rántí dáadáa, wọ́n sọ wípé Mohbad yà ń pé ó ti ya wèrè, ń pé ọjọ́ kan àwọn lọ sí party ẹ, bó ṣe dé ó mutí tó bẹ̀rẹ̀ sí ní géèyàn jẹ láì ṣe wèrè.
Èmi náà gbọ́ tí wọ́n sọ pé ó dà kí Mohbad o, wọn ló ti ya wèrè.
Aha. Ẹ wá wo ẹ ká tiẹ̀ sọ pé a fẹ́ believe gbogbo nǹkan, ẹ tún gbọ́ nǹkan tí ìyá yìí náà sọ. Ṣe rí pé ó ń jọra wọn, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n ń maltreat àwọn people yìí, wọ́n dẹ̀ ń ṣe wọ́n ń ṣe wọ́n ní ṣe wípé kọ́ má ba lè ráyè sọ̀rọ̀, torí tó bá sọ̀rọ̀ kọ́ lè bá tún máa rí wọn gẹ́gẹ́ bí ẹni tó rí wọn ò pé.
Kán lè máa rí wọn bí ẹni tó rí wọn ò pé.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbọ́ síwájú sí i.
Ok.
Síbi ẹni tó gba 250,000 lọ́wọ́ mi, ẹni tó gba 150. Ah, mo sáré àwọn fíríjì tí mo tà, tí mo ní, mo tà á. Mo ní ṣọ́ọ̀bù ní Dáre, àwọn fíríjì tó pé tí n bá fẹ́ tà ní 110 gan sí mi, kódà mo á máa bẹ̀ mí ni mo tà ní 55 ni mo ń sanwó ẹ̀ dànù ibi kí n lè rówó tọ́jú ọmọ mi. Asa try try try, nígbà tó yá iyì ẹ̀ ṣìṣì díẹ̀. Ẹni tá à ń gbé ó fẹ́ lọ kó sí kànga, tí n bá fẹ́ jáde ibi jáde ṣọ́ọ̀bù.
Ṣé ń gbọ́?
Ó fẹ́ lọ kó sí
Ó fẹ́ lọ kó sí gọ̀ǹgà, ṣọ́dínárì èèyàn máa ń lọ kó sí kọ̀ǹga fúnra rẹ̀.
Káàkiri nígbà mo dé bí mo ṣe fi. Mo Bá dúró tì í, mo bá ń gbé káàkiri láti gbà yẹn o. Ààrẹ nìkan àfi bọ̀bọ̀ Wizkid, ní bọ̀bọ̀ yẹn nìkan, producer àwọn ọmọ dáadáa ní ọjọ́ fún mi 15,000 níjọ́ 10 tí n bá ti pè é pé jọ kò má tiẹ̀ wá sí nǹkan kan. Ọmọ yẹn ní, "Mummy, ẹ má worry, send account number." Òun nìkan náà ni mo rí, òun nìkan. Yẹn ní àwọn tí ṣe òun nìkan náà mo rí. Ìgbà tó yá, aṣàtọ́jú ẹ̀. Ìgbà tó yá, ìyẹ́ tún sí díẹ̀, lọmọ mi ò bá ọ̀dà Uber, yóò bá lọ. Tó bá dalẹ́ ni yóò bá gbé gbèsè dé ní Uber ó ní 20,000 ní wọ́n máa kiri káàkiri. Ó lè ní bóun lọ Lẹ́kì kan kékeré kan. Àwọn eléyìí ò ní mọ̀ pé nǹkan ń ṣe. Àwọn eléyìí wọn ò ní mọ̀ pé nǹkan ń ṣe. Yóò bá gbé Uber dé 20,000, máa lọ yáwó káàkiri gbogbo àdúgbò. Nígbà tó yá, ṣéènì la fi so ó mọ́lẹ̀. Wàhálà yìí pọ̀ bá wá fún lóògùn.
Ṣé ń gbọ́?
Ṣé wá rí tó wá wà bẹ́ẹ̀ ni pé Ah, DJ Splash kò gbóògùn o.
Ọ̀rọ̀ yìí ó ń shock mi.
Gbogbo ohun tá a bá fowó ṣe báyà ní rí lò fún. Nígbà òyà ó ní àánú fún mi. Ó ní náírà nìkan ló lè fohun lóògùn o. Ọ̀dà
Àwọn tí mò ń gbọ́ yìí, ó sì ń shock mi.
tó máa gbọ́ la bá ń pè, mo bá pè ya náírà, mo ní ẹjọ́ ẹ ṣàánú fún mi. Àwọn náà ní kò sí náírà lára ń dì, kò sí náírà nílé mi náà, àárò oògùn lò fún. Ó dẹ̀ ní tó wọn bá rí náírà, òun ò ní gba nǹkan kan lọ́wọ́ wa.
Ṣé ń gbọ́?
Ọmọ yìí a sì wà ń bẹ̀. Tẹ́ bá rí, ó wà nù lé lọ́dọ̀ mi, kò lè jẹran, kò lè jẹja.
But ẹ jáda kìíní yẹn dúró náà.
Tí bá sì jẹ náà kò jẹ́.
Mo fẹ́ ká jọ sọ̀rọ̀ díẹ̀ now. Ọ̀rọ̀ àwọn ọmọ tí àwọn record labels máa ń sign, ó dàbí pé àwọn ìyá wọn náà fẹ́ mọ́ lẹ́bi.
Lọ́nà wo, Alhaji?
Èmi rò pé tí wọ́n bá fẹ́ sign ọmọ, tí wọ́n dẹ̀ sọ fún yẹ pé irú eléyìí tí Naira Marley sọ fún ìyá DJ Splash pé ẹ jẹ́ kó máa bọ̀ wá sọ́dọ̀ mi, bóyá ojú tèmi nìkan mo dẹ̀ fi wò ó, ṣé ó burú jù kíyà yẹn kó pe kan nu family kan jókòó agreement pẹ̀lú Naira Marley, tó bá ṣeé ṣe kán jọ ṣe fọ́tò, kán jọ ya fọ́tò, kán jọ ṣe fídíò pé tó kó dẹ̀ promise wọn nu fídíò pé kankan ò ní ṣe ọmọ yìí? Àbí ṣé bí wọ́n ṣe pé ẹbí kankan tán kàn ní kọ́ ọmọ máa lọ? Ojú wo lẹ fi wo àárín yẹn?
Ẹ ṣe, Alhaji, ẹ ṣe lóòtú. Ṣe rí gbogbo kínní, ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí tí mo fi ní ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé àwa kan wà, we are a little bit learned. Àwọn kan wà, wọn ò kà rárá, wọn ò mọ̀ kankan. Àwọn kan wà, wọ́n dẹ̀ they are learned, but torí pé wọn ò lówó,
kò jẹ́ kán mọ tán ṣe.
Kò jẹ́ kó mọ ohun tó ń ṣe. Thank you. Àwọn kan wà, wọn ò tiẹ̀ kà rárá, so wọ́n dẹ̀ ti believe pé tọ́wọ́n bá ti rí èèyàn kan tó fẹ́ help,
Ó yá, máa lọ síbẹ̀.
Kó máa lọ.
Mo fọlọ́run sìn ẹ́.
Ẹ ṣáà ti sọ pé kò sí nǹkan kan tó máa ṣe.
Ẹ bó ṣe bẹ́ẹ̀ ni, kò sí wàhálà.
Kò sí wàhálà.
Mọ́ mi.
Popular person dẹ̀ ní kò sí wàhálà, but fún àwọn tí wọ́n mọ ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ, lọ́ọ̀yà yín máa jókòó, lọ́ọ̀yà record label máa jókòó, wọ́n á ṣe ní official signing pé ọmọ mi o, ó ń bọ̀ lọ́dọ̀ yín o, Ó fẹ́ wá ṣiṣẹ́ o.
ó fẹ́ wá ṣiṣẹ́.
Ṣó ti yé yín sìn? Wọ́n máa ṣe ní official débi wípé lọ́ọ̀yà wọn máa jókòó, lọ́ọ̀yà record label máa jókòó, àwọn náà jókòó, gbogbo ibi tó yẹ kó kọwọ́ bọ̀ ló máa kọwọ́ bọ̀ lábẹ́ òfin. But tí pé wọ́n yá, wọ́n wá ṣe verbally something, ó máa ń ní effect, ó máa ń nípa, nítorí even nǹkan kìí tí à ń ṣe pé bóyá nítorí nǹkan báyìí, ọ̀rọ̀ owó lè dá wàhálà lẹ̀.
Nígbà míì.
Nígbà míì.
Kí ni nǹkan tá a jọ sọ?
Kí ni n ta jọ sọ? Ṣàfẹ́ máa ẹnu lásán ṣe rojọ́ ń kọ́ọ̀tì ni. Wọ́n máa ní, "Where is your evidence?" Evidence náà ni wípé wọ́n mú ìwé jáde wípé, ah, 50-50 ni o, 60-40 ni o, 70-30 ni o.
70-30 ni o. Ká sì pé 100 to 0 náà ni. Ẹ sọ fún ọmọ kọ́ ọmọ lè mọ̀ pé òun ò lówó kankan lọ́wọ́ yín.
That is it. But àwọn òbí yìí, torí pé, ah, èmi mò ń dagbé, èmi mò ń dafà láti jọjọ́ yìí, ah, ẹni yìí celebrity dẹ̀ ni, ó dẹ̀ ti discover ọmọ mi, ah, òótọ́ ni, ẹ jẹ́ wo Yóò máa bá mi tọ́jú ẹ̀ for the meantime pé kíní
Yóò máa tọ́jú ẹ̀. lẹ́yìn ìtọ́jú ọjọ́ kan sí ọ̀sẹ̀ kan tó bá ti débẹ̀ báyìí.
Òun ni gbogbo wàhálà yìí.
Ok, pé bóyá àìní.
So mi ò tún wá lè blame wọn, àìní yẹn, poverty.
Kò sí tí ò lè dálẹ̀.
Kò sí tí ò lè dálẹ̀. Then ìdí tí mo ṣe máa fi ara Sọ tí mi ò taratara sọ pé bóyá àwọn ìyá yẹn, bóyá wọ́n ní problem nínú ni pé àwọn ìyá mi wà, wọ́n lágídí ọkàn débi pé, ah, èmi mo ti ń dagbé, èmi mo ti ń dafà, ìgbà tí ọ̀rọ̀ ọmọ yìí ti fẹ́ ṣe kinní kan.
Ẹbí kankan ò sí mbẹ́.
Ẹbí kankan ò sí ńbẹ̀. Meanwhile, tí problem yìí bá dé,
Ẹbí ni wọ́n máa dá padà sí.
Ẹbí ló máa dá padà sí. Torí mi ò rò, ok, fine, tó bá ti di pé bóyá ó ti di báyìí pé bóyá torí pé ẹ lówó lọ́ọ̀yà bí nǹkan kan, verbally something yẹn, ẹ jẹ́ káwọn ẹbí bàbá ẹ̀ náà, tèbí bàbá ẹ̀ náà lẹ́bi, ẹ jẹ́ káwọn kan náà wá pé ọ̀dọ̀ Naira Marley tó lóun lọ yọ, ẹ jẹ́ ká lọ yọjú sí o, ká lè mọ̀, kẹ́ lè hand over, kó lè ṣojú ẹ̀yin o, kó lè ṣe ojú family àwọn bàbá náà.
Ó kàn jẹ́ pé ẹ sọ̀rọ̀ kan tí ẹ parọ́. Ìgbà míì tí irú nǹkan yẹn bá ṣẹlẹ̀, wọ́n máa ń rí i gẹ́gẹ́ bí oore. Tí ẹni tó jẹ́ star tó bá pe ọmọ wọn, wọ́n máa ń rí i gẹ́gẹ́ bí oore. Ẹ ti gẹ̀ẹ́tì sí pé ah, Ọlọ́run ṣe, ọmọ mi ti pàdé olóore o.
Olóore.
Wọ́n máa ń rí i gẹ́gẹ́ bí oore.
Wọn ò dẹ̀ ní mọ̀ pé ẹni tó tún máa.
Because ó dàbí pé kéèyàn máa kọ fújì sí. Ah, ẹ ti parí ọ̀rọ̀, ẹ ti parí ọ̀rọ̀. Torí mo rántí àwọn nǹkan kan lórí nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ó dàbí kéèyàn máa kọ fújì kan wá ní kí Pasuma wá pè ẹ ló ṣé wọ́n ní DJ Baso bẹ́ẹ̀ ni yọjú sí mi lérọ̀lẹ́ kan wá ní irọ́ àkọ́kọ́ àkọ́kọ́ jọ ṣe agreement náà o. Kò ní ṣe sọ.
Kò ní ṣe sọ.
Olúwẹ̀ á rò pé tí Paso fi pè mí, tí Paso fi pè mí, ah, Ọlọ́run mo dúpẹ́, á ti kọ́kọ́ máa dúpẹ́ ná. Ah, Ọlọ́run mo dúpẹ́ o tí Paso fi pè mí. Ọkàn ò ní lọ bí agreement.
Ọkàn ní lọ bí agreement.
Kọ́ wá ní Alhaji Pasuma, mo fẹ́ ká jọ ṣe agreement. Ah, kí mi àti ẹjọ́ ṣe agreement. Ok, máa lọ, máa wọrí, ẹ lè jáde, ẹjọ́ kan máa lọ, máa lọ, máa wọrí. Onítọ̀hún á máa bẹ̀rù pé òun ò ní fẹ́ lose opportunity tán fún un.
Kò ní fẹ́ lose.
Now, ká wá padà sórí àwọn record labels. Ṣé dandan ni kán fi ìyà jẹ àwọn ọmọ tó wá tí wọ́n sign ní àbí báwo? Because mo ń gbọ́ pé àwọn tó blow lọ́ndà àwọn gan tán bá ní kangan jáde wá sọ ìtọ́jú wọn rí ní kọ̀rọ̀.
Tójú wọn rí bẹ́ẹ̀ ni.
Wọ́n ní suffering and smiling lọ́pọ̀lọpọ̀ wọn Wọ́n láàárín tí ẹ sọ pé ó ti ra ilé sí Lẹ́kì, tó jẹ́ pé tẹ́ bá lọ wo document ẹ̀, orúkọ ẹ̀kọ́ ló wà lórí.
Smiling ní ní most of them. Orúkọ ẹ̀kọ́ ló wà ń bẹ̀ o, èèyàn bíi
Wọ́n kàn ní pé kó fi hàn ayé kankan rí pé ẹni báyìí ti ra lé, ó dẹ̀ ti ra Bugatti. Meanwhile, kì í sóun ló ní orúkọ ẹ̀kọ́ ló wà ń bẹ̀. Kí ni nǹkan tá a lè sọ bí advice fún àtó sign àwọn artist?
Orúkọ ẹ̀kọ́ ló wà ń bẹ̀. Ẹ yìí ṣe rí, advice tèmi máa gbà wọ́n kò ju wípé whatever tẹ́ bá ti jẹ́, tẹ́ bá ti wà lọ́ndà record label.
Mo tiẹ̀ sọ̀rọ̀ àwọn tó ń sign wọn.
Tó ń sign wọn, ok, àwọn tó ń sign wọn gangan, tẹ́ bá mọ̀ pé intel fẹ́ ṣe kì í ṣe intel lè fi hàn ayé, ẹ má wulẹ̀ ṣe fún wọn, ẹ ṣe lórúkọ wọn, because orúkọ wọn lẹ àwọn nígbà tó fi wọn gbogbo ayé ń sìn, ẹ ní pé àwọn lọ́ra. Ẹ jẹ́ kó wọ́n sáwọn èèyàn pé kì í ṣàwọn record label ló rà fún ẹ, dẹ̀ lè gbà padà. Ẹ jẹ́ káwọn èèyàn máa mọ details nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, because tí wàhálà ẹ̀ bá tó bá délẹ̀ tán, á borúkọ yín jẹ́, á ba image record label yín jẹ́. Nísìnyí, ká tẹ̀ sọ pé for example, Naira Marley ó wẹ̀, ó yán kọ̀ọ̀kan nínú kínní, image tó ti tarnish yẹn, orúkọ tó ti bàjẹ́ yẹn, ó máa pẹ́ kó tó lè rebuild ẹ̀ o.
Ó máa pẹ́ kó tó
Ó máa pẹ́ kó tó rebuild ẹ̀. So advice tí mi máa gba àwọn tó ní record label ni pé agreement tẹ́ bá ti mọ̀ pé ẹ ṣe pẹ̀lú àwọn people yìí, ẹ ṣe fún wọn.
Kọ́kàn wọn balẹ̀.
Kọ́kàn wọn balẹ̀, ẹ ṣe fún wọn lórúkọ wọn. Èyí tẹ́ bá dẹ̀ mọ̀ wípé record label ló ní, ẹ jẹ́ kí wọ́n káwọn èèyàn gbogbo àgbáyé mọ̀ pé record label ló ṣe nǹkan báyìí.
Èyí tẹ́ bá dẹ̀ tí ì bú wọn, official car la fi ṣe fún Kó má lọ máa pariwo pa àgbà mọ́tò di ohun tó bá yá o.
Èyí tẹ́ bá dẹ̀ tí la fi ṣe fún. di Òun, because company ló ní mọ́tò, tí ó bá sí contract láàrin wa mọ́, a lè gbà padà o.
Kó má lọ sọ pé ẹni báyìí gba mọ́tò lọ́wọ́ òun o, àbúgbà.
Then tó bá jẹ́ wípé ẹ rà á fún personally, ẹ jẹ́ kó mọ̀ wípé on behalf of the record label, iṣẹ́ takuntakun tí wọ́n náà ti ṣe ń ta fún ẹ lélẹ̀.
Adáṣe.
Adáṣe.
Ọ̀rọ̀ ńlá lè sọ, ọ̀rọ̀ ńlá lè sọ. Ọlọ́run ní gbọ̀n lẹ́nu yín tó ẹ̀yin yẹn wa. A jẹ́ pé kẹ́ ẹ̀ tó pàdé wa tó bá di lọ́la, ẹ̀ tó pàdé wa tó bá di lọ́la lágbára Ọlọ́run. Tó Quadri Hamzat, òun náà ló kọ́ mi.
Ọ̀rọ̀ Mohbad àti sọ fún pàní dúró, ẹ̀yin ẹ ṣáà máa tẹ̀lé wa, ẹ ṣáà máa tẹ̀lé wa. Tó DJ Babjé, ẹ dágbére fáwọn èèyàn.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, gbogbo àwọn tí wọ́n wò wá. Ẹ ṣe àdúpẹ́ pàtàkì. A ti sọ fún yín gẹ́gẹ́ bí ọ̀gá wa ṣe sọ wípé àní bó bá ṣe ń lọ la ṣe máa máa fún yín, àní jẹ́ kí tiyín di. A ti wú òkú o, ẹ result ẹ̀ a máa jẹ́ kẹ́ gbọ́.
Láìpẹ́ láì
láì jìnnà, àní jẹ́ kí tiyín di rárá. Ẹ Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀ for now.
Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká máa sọ fún yín pé lẹ́ẹ̀kan sí i, a tún dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ̀ ń tẹ̀lé wa, ẹ dúró síbẹ̀, ẹ̀ dẹ̀ ń tẹ̀lé wa. Ẹ ṣé gan ni, ojú òní tì yín. Lẹ́ẹ̀kan sí, Quadri Hamzat orúkọ mi. Ẹ ṣeun, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.